Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́.
Residents in the central states of Nigeria and the coastal cities should have themselves umbrellas because there is no telling when the nature going to shower.
Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun, ìyìn orúkọ rẹ̀. Ó ṣeun, ó ṣeun, òkè kánkàjòkè. Ẹ́ẹ́ òpó Jésù tí mo rọ̀ mọ́ gbé mi ró dandan. Okay, you know what I'm doing? I'm just praising my Lord because he's merciful to me, and that's why I'm saying, ó ṣé bàbá, ó ṣé òkú tọ́jú mi. Jésù, ó ṣé òkú tọ́jú mi. Ìbá tí ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá tí ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí mi. Èmi ló ṣèyí fún, èmi ló ṣèyí fún Olúwa o. Wò ó, báwọn ọ̀tá mi ṣe mí rọlẹ̀ o. Wò ó, bó ṣe ń gbé mi borí wọn. Ah, Olúwa, ṣémi náà rèé Olúwa, ṣémi náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore ìgbàdégbà. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Ṣémi náà rèé Olúwa. Pàṣọ fẹ́ẹ́rẹ́fẹ́ táyé fi jẹ́ mi níyà. Ọba mímọ́ òní ni kò dáná sun wọ́n. Bá mi dáná sun wọ́n, bá mi dáná sun wọ́n. Olúwa iye Ọlọ́run ọ̀ṣọ́fà. Bá mi dáná sun wọ́n, bá mi dáná sun wọ́n. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣọ fẹ́ẹ́rẹ́fẹ́ táyé fi jẹ́ mi níyà. Ọba mímọ́ o, òní ni kò dáná sun wọ́n. Okay, all what I'm doing, I'm just thanking my living God for all what He has done in my life. He made me to see another day today. I'm happy, and I know He will continue to be with me. He will continue to help me out. He will continue to provide all my needs. And I pray to Almighty God that the God Almighty that helped me to that sustain me till today, He will sustain you in your life and He will provide all your needs. I'm just doing this video to encourage you that you should continue praying to God and you should continue trusting Him, that He is the only one, the Alpha and the Omega, the only one that can change impossibility to possibility. Any impossibility in our life today, in Jesus' name, Almighty God will change it to possibility. Yes, it's unchangeable God. Trust in Him, He will help you out and He will provide all your needs. He will guide you through, and I pray by God's grace, you will not regret being on Him. In Jesus' name, amen. Thanks for listening. Please trust in God. Have a nice day. God bless.